Àsinmi o, adẹnu ọkọ̀ àsinmi, ogun ọ̀jàjàjà kókó gbòmọ̀ sọ́rí, adẹnu ọkọ̀ àsinmi. Kábíyèsí o, Ọba Láòyè Ghandi Àfọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí o. Mo kí kábíyèsí ọba o, orí adé l'Ògbómọ̀ṣọ́, mo kí wa o. Mo kí àwọn àgbààgbà oyè, gbogbo àgbààgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, ẹ jẹ́ ká ro àròfẹ́, ẹ má jẹ́ ká ro àròkọ̀. Ogun ọjọ́ yẹn bẹ́ẹ̀ ní ọjọ́ kà, ogun ọjọ́ kásùn kálọ̀dì ti obìnrin ẹni lẹ́ẹ̀dẹ̀. Kábíyèsí, èèyàn méjì ní máa ń duyè. Bẹ́ẹ̀ nìkan bá joyè, ẹnìkan jẹ onígbèsè. Nínú rẹ̀ ẹni tó jẹ onígbèsè, wọ́n máa sáré tẹ̀lé ẹni ó joyè káàkiri, wọ́n sì máa múra àti sánà bí ó ṣe ṣìṣe. Àdániwáyé ò ní jẹ́ ṣìṣe. Ọ̀tá ò máa múra kí nǹkan ó bàjẹ́. Kábíyèsí, Ọlọ́run ò ní jèlú ó bàjẹ́ mọ́ yín lórí. Adániwáyé ti dá sọ̀hún, ó ti dá baba ńlá baba yín ní ọlá nílẹ̀ Ògbómọ̀ṣọ́ àti onírúurú ìlú tó yí káàkiri. Ìlú ìṣẹ̀ǹbáyé pọ̀ ní Ògbómọ̀ṣọ́, àwọn ọlọ́gbìn bẹ́ńbẹ́. Ìlú ìṣẹ̀ǹbáyé pọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìjàdó onídàkọ̀mọ̀rọ̀ ń bẹ́ńbẹ́. Ìlú ìṣẹ̀ǹbáyé ń bẹ ní Ògbómọ̀ṣọ́. Kábíyèsí, ẹ dákun, nítorí Olódùmarè, mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín. Ìpìlẹ̀ ní ká ẹ lọ́ọ́ rò. Ọmọ Ògbómọ̀ṣọ́ tó jẹ́ ọmọ Ìbàrùbá Ṣọ̀ún, tó jẹ́ àrọ́mọdọ́mọ àwọn ọmọ Aláyọ̀dé ní Láòyè ní Àfọlábí ní onírúurú ìran. Ǹjẹ́ a lè sọ̀tàn ìran Ògbómọ̀ṣọ́ ká má rántí ìran Jógí Oróbí? A lè sọ, a sì lè sọ ìtàn Ògbómọ̀ṣọ́ ká má rántí Àrẹ̀sà Àjèjì ọmọ ojú tì lálọ́. A lè sọ ká gbàgbé Olúgbàgbé ọmọ ọba Àyàmù. Bàbá wo Oyèrìndé, ND Oyèrìndé, wọ́n kọ ìtàn Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí bàbá wa ibi Akínyẹlé wọ́n ṣe kọ ìtàn ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n Olódùmarè ti kó gbogbo ẹ̀jọ́ papọ̀ sójú kan, àti ilé Ẹgbọ́n àti ilé Oníkòyí, gbogbo wọn, àti ilé Ọlọ́gbìn, Ìjàdó ọmọ onídàkọ̀mánà, Ìkòyí ilé, ìlú Ṣẹ̀ǹbáyé ni wọ́n. Òkò Àlàkẹ́ ọmọ arírí àbàjá ńkọ́? Bàbá mi, ẹ má jẹ́ kí nǹkan tí ó yẹ kó rú kó rú. Ẹ jẹ́ àrò àròfẹ́, ẹ má jẹ́ àrò àròkọ̀. Kábíyèsí, ọmọ ọba kìí ṣe gbogbo ọmọ ọba ní dádé. Adániwáyé kàyín yẹ ẹgbẹ́ adé àwọn bàbá yín dé. Àwọn ìjẹ́gbà lọ́dọ̀ yín, àwọn náà wọ́n máa lọ sọ fún wọn wípé ẹ̀ kọ̀tán di yín níjọ́ ní tẹ́ ń jó káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Ògbómọ̀ṣọ́ kọ̀tán bẹ́nu àwọn ọmọ adarí oorun ṣe rí mo ṣe ń sọ fún yín o. Àwọn wọn pè olè kọ́ wá jà, wọn ò polóko kọ́ wá mú. Kábíyèsí, nínú ìrìn àjò ayé ló ti yẹ ká mọ̀ wípé ilé ayé ọ̀sẹ̀ tù sí ojú kan o. Yóò mọ ọ̀rọ̀ gírí lọ síwájú, ó sì mọ ọ̀rọ̀ gírí fa padà sẹ́yìn. Torí bá a bá rò ó, ọjọ́ abí ọmọ sókè èèpẹ̀ òun wọ̀rú ẹ̀ ní pariwo. Kábíyèsí, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Àròfẹ́ ni ẹjẹ́ àrò lórí gbogbo òlù tó yí yín ká o. Gbogbo judgement tẹ gbà lórí gbogbo lẹ̀ l'Ógbómọ̀ṣọ́, kábíyèsí, wọn ìrùkú wọn lọ appeal, ìrùkú wọn lọ Supreme, ìrùkú wọn lọ bìyẹn kan, ṣùgbọ́n àwọn bàbá ń ṣe kí ni wọ́n fìfẹ́ jọ̀wọ́ rẹ̀ lẹ̀ fúnra wọn. Kábíyèsí, bí wọ́n bá lọ Supreme tí wọ́n lọ gbá tí wọ́n lọ àwo, àní ọlá tọ́lọ́run ti gbé lé Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ ọkọjá bó ti wà ń wo. Ìfẹ́ bílùú ó ṣe tẹ̀síwájú ní ẹjọ́ jẹ yín lógún. Ẹ má jẹ́ kí àwọn agbẹ́kẹ̀yíde nítorí ilẹ̀ ńlẹ̀ tí wọ́n lọ rèé fi àwọn ọmọ àlè jọba lórí ilẹ̀, wọ́n mọ̀mọ́ sọ pé kọ̀tán di wa. Kábíyèsí Ọba Ghandi Ọláoyè Àfọlábí, Olódùmarè ò ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ dákun, ẹ má ronú nǹkan míì ju bí àlàáfíà ìfẹ́ òṣèjọba, torí wípé Ẹni tí ọ̀fẹ́ ajé àjẹyó kò ní fi á dá mi lé náà o.
Bó ṣe ń lọ. Ajankoro dùgbẹ̀dùgbẹ̀ Olúwatánná Òjó lèmi jẹ́ aníyàwó mẹ́bi ojú owó ọmọ bíbí ọba Olúkan. Èmi ò túmọ̀rẹ́ tí gorí èjìrẹ́ ọmọ Fọláwíyọ. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ lágbàáyé, ẹ̀ sì tàkí wéré kájọ méwì tèmi ṣọ̀kan nípa bó ṣe ń lọ. Òdodo ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ló délẹ̀ yìí, orin ọ̀rọ̀ fẹ́ jàgùdù. Ẹ má sì mí gbọ́ o, èmi ọ̀jà f'Ògbómọ̀ṣọ́ bó ṣe rí níbo lọ́bádé, ojúṣe tèmi ni mo fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ ń dá mi lọ́wọ́ kọ́ nínú àtẹ̀jíṣẹ́ pé kí n rọra, inú yín bu ẹ̀rọ òrùn sa. Ta ni wọ́n gbá ìyá rẹ̀ létí tí ó fèsì wípé ẹ ṣé o, ẹ máa wọlé kú àbọ̀. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ lágbàáyé, ògbó wa tó kò gbó láti pilẹ̀ ló mú wa kẹsẹ̀ járí. Ṣọ̀ún Olúgbọ́n, Àrẹ̀sà dúdú òun Àrẹ̀sà pupa, òun pẹ̀tù ìjẹ́rù Oníkòyí, alájà àwà, ọ̀ọ́lọ́ jàbàtà, ọ̀kẹ́ alápà, òkò nírèsé, ìrànyìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ bó ṣe ń lọ lórí rédíò ti Lágẹ̀lú. Àní mo ní ẹ̀kọ́ tí kó sáwọn ọ̀rọ̀ àlùfàǹsá. Afẹ́fẹ́ ti fẹ́. Olúwatánná Òjó, mo ti rí nǹkan adìrẹ ti pìrìsẹ́ńtà ọ̀kàn mi, àlejò tó gbé wá sáfẹ́fẹ́ lọ́pọlọ rẹ kù díẹ̀. Ohun tó kan pìrìsẹ́ńtà ni wípé tá a bá ní àjù ó lójú ẹni ó lè hàn. Tí bá ti ń tayọ ojú orí ẹni tó gbé wá sáfẹ́fẹ́, ó yẹ kó fọ aago tàbí kó fọ èsì yí ọ̀rọ̀ wèrè dànù. Ọ̀rẹ́ wa Tèmítáyọ̀, kí ló dé tó pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ? Àmọ́ o, ẹni ìsọ̀yẹ́ bá ti dá ní tàmọ́ tí ó fi sì sọ kò ní mọ̀. Àṣìṣe pẹ́ńbélé lè yí o. Kò yà mí lẹ́nu. Oríṣi dókítà mẹ́rin la ní. Dókítà alábẹ́rẹ́ tí í ṣe oníṣègùn òyìnbó àti oníṣègùn ìbílẹ̀. Dókítà nínú ìmọ̀ ẹ̀kọ́ pọ́nbélé pẹ̀lú dókítà inú àkámọ́ dí ní ńlá àti arú kékeré. Kò sẹ́ni tí ò lè gbà yún. Lẹ́gbẹ́lẹ́gbẹ́ lájọlájọ ń fúnni. Ipò ọ̀jọ̀gbọ́n ni ò ṣe gbàbọ̀rọ̀. Dókítà tìwé pọ́nbélé tí Dóyin Ọdẹ́bọ̀wálé tó lóun ò lè dọ̀bálẹ̀ fọ́ bá wa l'Ógbómọ̀ṣọ́. Ìwọ náà sì kọ́ báńkárere asọ̀rọ̀sọ bótò. Ohun tó fi yọrí ìsẹ̀mí ayé rẹ̀ ò lè dáa. Kó wá tó fa soso ìní ẹjẹ́ orí soso. Ẹ̀dá kan ò sì lè pé má sọ̀rọ̀ sí dókítà kámọ́. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́ mi. Ọ̀rọ̀ Dóyin Adébọ̀wálé ò lè dùn mí. Ẹ bèrè ohun burúkú tó ṣe tí wọ́n fi lé kúrò ní yunifásitì nìbàdàn. Òun gangan la gásí pàkúté mú. Bẹ́ẹ̀ fẹ́ tu sílẹ̀ yóò rò pé pòun ni. Ṣe bẹ́ẹ̀ rí tí ń bẹ́yìn kẹ níbi bó ṣe ń lọ tí ọmọ wípé ọ̀rọ̀ ń bọ̀ wá lábọ̀. Débọ̀ Adébọ̀wálé bẹ́ẹ̀ náà ń yọ̀ mọ̀tàn kọ̀ bá dáa kọ́ gbàlú bàbá rẹ̀ lọ. Balùgbò bá tán nílé yín wọ́n ẹni ọba lọ́gbọ́n gidi. Ògbómọ̀ṣọ́ tírú yín tọ́ ẹ̀rọ náà gbà. Bọ́mọ ọba mọ̀tàn Ọdẹ́bọ̀wálé yọ màrọ́bá bí ó sì mọ̀wé bẹ́ẹ̀ ni kò mọ̀wé. Kájáwé lọ́wọ́ ọ̀tún, òwe lọ́wọ́ òsì, ẹ kó hàn án. Àmọ́ o, ẹ̀yin òpònú tẹ́ ẹ ṣùgbà ká ọ̀dẹ̀ dàgẹ̀dẹ̀ luná, ẹ mẹ́tí balẹ̀ gbọ́ sókè ìtàn òdodo tí wọ́n bá bí yín kẹ́ ẹ lè mọ ohun tẹ́ ẹ fẹ́ sọ lórí ìtàn ilẹ̀ Ọ̀yọ́ àti gbogbo lọ́balọ́ba ládéládé tó wà ńbẹ̀. Kíjọba Ọ̀yọ́ tó fàya, Ọ̀yọ́ Empire lèmi ń wí o. Aólẹ̀ ló fi Àfọ̀njá Kakanfò síbi tó di lọrin. Agbára àṣìlò ló mú Kakanfò Àfọ̀njá bẹ Fúlàní lọ́wẹ̀ láti dojúkọ Aólẹ̀ Aláàfin. Ológun ní ọ agbára dé ọfẹ́ jọba. Àfọ̀njá gbógun sọ́yọ́. Aólẹ̀ Aláàfin sígbà ìjọba Ọ̀yọ́ fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Ilé ọlá dahoro, ìlú òsì mọ́, Ọ̀yọ́ kọ̀ wọn mèsì. Àfọ̀njá padà sí Lọrin láti sí agbára Ọ̀yọ́ sí Lọrin. Tani jájá nínú mọ́sálásí ọmọ wéríwénú yarí po. Àwọn ọmọ Álímì wọn ò fààyè gbàfọ̀njá torí pé ẹ fẹ́ dalẹ̀ fún Fúlàní lẹ́nìí kejì. Wọ́n ṣàfọ̀njá ní kánáńbúṣẹ́. Fúlàní gbà lọrin po, ojú dá. Táwa ní ó gbìjà Yorùbá? Ìrọ́kẹ̀kẹ̀ Fúlàní fẹ́ gbalẹ̀ tán. Gbogbo ayé ní sá kíjokíjo, gbogbo òlú ń rọ́ kẹ̀kẹ̀kẹ̀. Ògbómọ̀ṣọ́ kẹ́gun sí lọrin. Níbo la àbá gbé? Fúlàní gbà lọrin po. Bẹ́ẹ̀ Ọ̀yọ́ Aláàfin ti tú, ó ti dasálẹ̀, kò sẹ́ni tí ó ṣèjọba. Balẹ̀ ilé kú, ilé dahoro. Ìròyìn ti kàn káàkiri ilẹ̀ Yorùbá wípé àwọn Málímì ń bọ̀. Bẹ́ẹ̀ wọ́n múra láti ti dàbọ̀ òkun tí Yorùbá ó sì máa tẹ̀lé wọn. A jẹ́ pé Fúlàní gbàjọba nù. Kówó ọba nílẹ̀ Yorùbá ń sá kíjokíjo. Ogun Elédùwẹ̀ la pè é. Ogun pàtàkì tó túlẹ̀ Yorùbá. Àwọn alágbára bàbá wa ọ̀rọ̀ náà gbà. Ọ̀yọ́ tú, Aólẹ̀ Aláàfin òsì lápèrè mọ́. Akẹsẹ́ tú, gbọ̀ngàn òríbì kan lọ. Gbogbo òlú dòfo. Ẹni ẹrí ẹbí ìwéré ilé pẹ̀lú Ògbómọ̀ṣọ́ òtú. Ogun òsì jàjà kó tó wọn l'Ógbómọ̀ṣọ́ rí. Ẹwádìí ìtàn. Ṣọ̀ún Àtọ́yè jẹ́ alẹ́bíoṣù gómagókẹ́ gálápàtà gẹ́lẹ́ egun ọ̀rọ̀ rin wọ̀rọ̀ gbé mi ọkọ̀ àwọn dìtẹ̀dìtẹ̀. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹni tí ó mọ̀ ní ọmọ. Ọ̀pọ̀ aládé ìlú ń sá kíjokíjo. Kò sí ọba aládé tí ò fi ìlú rẹ̀ lẹ̀. Ẹ béèrè ọ̀rọ̀ wò. Ẹ̀mẹ́ta látẹ̀bàdàn tó tó mọ̀ túmọ̀. Olúwa ní ṣiṣẹ́ rẹ̀. Akẹ́hìndé gbẹ̀gbẹ́ nìbàdàn tí gbogbo ènìyàn ń sìn. Ilé ayé ìlú àpẹẹrẹ Lágẹ̀lú ọ̀rọ̀ àpáta mọ́jà ní tilẹ̀ Ìbàdàn. Ifẹ̀ ló ti wá lọ́jọ́ sí tó fi gbé níta pè ní Ìbàdàn ga. Lágẹ̀lú ọmọ awúkọ́ gbìnrin ní mòye ìran ọdẹ apàyín náà mọ̀nàmọ̀. Ìlú méjì ló dúró wá mú o lágbègbè yìí, Ògbómọ̀ṣọ́ òun àgọ́ ọ̀já, níbi tí Àtìbà ọ̀kan ṣoṣo ọmọ Aláàfin Ọ̀yọ́ tó wà lẹ́yìn odi ibẹ̀ ní gbé. Àwọn àgbà àjòyè tí kò pakù lọ́yọ̀ọ́ lé wọ́n tọpa bàbá tí ń jẹ́ Àtìbà lọ láti mú kọ́ wá rólé bàbá rẹ̀. Àtìbà yarí fóun ò lè ṣèjọba lórí agbára ẹ̀jẹ̀ àfi wọ̀ ságọ́ ọ̀já. Àtìbà jẹgẹjẹgẹ èkejì ẹkùn ibi mọ̀ ń lọ rèé o. Kógun Elédùwà ó tó dé bẹ́ẹ̀ ogun òsì wáyé. Ìrọ́kẹ̀kẹ̀ Fúlàní Elédùwẹ̀ lọ́sọ Yorùbá dòfo. Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti pín agbára. Ṣọ̀ún Olúwùsì ńlọ́jà alága àpàdé kótó giriwo ilé ìṣẹ̀kẹ̀ǹgbẹ̀dẹ̀ ni wọ́n ti síkà àdéhùn. Àtìbá bẹ̀bẹ̀, ó ní Ògbómọ̀ṣọ́ ológun ni yín, ẹ má padà lẹ́yìn mi, ẹ tì mí lẹ́yìn. Àárín gbùngbùn lèmi Àtìbó gbé agbára Ọ̀yọ́ wá. Ẹni tí ọmọ kò béèrè ìtàn. Olúyọ̀lé wà nípò ibà ni wọ́n fi sọ pé Ìbàdàn nílé ibà Olúyọ̀lé. Dàda Ìwúrí Kúrúnmí Àjàdí Ìpó Ààrẹ Ọ̀nà Kakanfò ó mú ìjàyè lọ́wọ́. Àtìbá bẹ̀bẹ̀ gbà mí, gbogbo ilé fọwọ́ sí kọ́ máa wùwà bí Aláàfin. Àsìkò yìí ni wọ́n tó sorin wájú pọ̀ mọ́ tìpàkọ́. Ogun àti tú Ọ̀yọ́ lé bẹ̀rẹ̀ láì wẹ̀yìn wò. Ọ̀yọ́ táwà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, àgọ́dọ̀yọ́ ní kọ́kọ́ jẹ́. Àwa tún tẹ̀ láyé Àtìbà ọba, ó di Ọ̀yọ́ Àtìbà kó tó padà wá di Ọ̀yọ́ Aláàfin. Adé Ọ̀rànmíyàn ọ̀dọ̀dẹ kọ́ ló dé o, adé baba aya tó nílé ni. Ni wọ́n fi sọ pé aládìkún pakú ọ̀gbọ́dọ̀ jẹ Aláàfin Àtìbà ọ̀dádé. Adé aládìkún la gbàfà láàfin tí fi ṣe bí ọba. Kọ̀pẹ́ ìjà dé sáàrin wọn. Àwọn aládìkún wọn ṣagbára láti béèrè ìpìlẹ̀. Adájọ́ gbàlódé ó ní kí Aláàfin Àtìbà kó fi adé àmèjèjì kó fi rọ́pò adé aládìkún. Táwa la lè pè ní aládé ṣẹ̀ǹbáyé lágbègbè Ọ̀yọ́ gan-an látọdún láí. Aládé mélòó ló parapọ̀ gbé Ìbàdàn ró, Ọ̀yọ́, àwọn Òkè Ògùn tó fi dórí Ìbàràpá méjèèje? Ẹ sọ fún mi, níbo ni aládé ọba ti ń bára wọn fagagbága? Aládé kan ṣoṣo làwọn ìlú tèmi dárúkọ ń dín àbúrò lọ́pọ̀ níbẹ̀. LÓgbómọ̀ṣọ́, aládé ọba tó sàtìpó fògbókògbó pẹ̀lú Ṣọ̀ún tá a kó Ògbómọ̀ṣọ́ lé lọ́wọ́, 12 ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Adé lẹ̀kẹ̀ ni kó wá wọn bí wọ́n ti jẹ́ aládé ńlá tó. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọmọ dógí oró ní solórí kó wá ba láti kó tọ́ládé wọ́n fògbókògbó ohun gbogbo ń lọ sókè láì síjà. Ìtàn òdodo ni ọ̀gágun jẹ́ǹbẹ̀ wọ́n tẹ̀lé ní 1976 tá a fi mú ọba mẹ́ta ṣe olórí nílé lọ́balọ́ba: Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin tọ̀yọ́ àtọba Àbàdàmẹ́sì Ọ̀gọ̀. Agbára mẹ́ta nílẹ̀ Yorùbá. Bọ́yá Ọ̀dọ́bọ̀ wálé ọ̀mọ̀tán ni tí gbogbo èèyàn bá jí lówùúrọ̀, àwọn ni wọ́n rẹ́ bàbá fún. Bí wọn ò rẹ́ bàbá, wọn ò lè ní láárí lọ́jọ́ sí. Òòrùn Olúgbọ́n, òòrùn Àrẹ̀sà, òòrùn Oníkòyí láàfin bá fún. Ohun tí mo ń sọ yé mi, bí ọ̀bá yé yín ẹ lọ wádìí ìtàn. Ogun ló kó àwọn àgbà akọni ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí wò Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sì ní baálé gbogbo wọn. Àwọn akọni 43 ló fògbókògbó, Ṣọ̀ún sì tulẹ̀ fún wọn. Ẹja jọ máa gbé wọ́n fi ògbókògbó ilẹ̀ Ṣọ̀ún fẹ̀. Nínú pàdé lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ la ti rí ọba tó pọ̀ tí ń jókòó ṣèpàdé láàrin àwọn lọ́balọ́ba. Ìlú wa ló gbé alága lọ́balọ́ba àti gbákejì láláì nàró. Ẹ sọ fún Débọ̀ Ọdẹ́bọ̀ wálé kófè yìí kọ́gbọ́n tọ́ba di garawa èmi ò fi pọn mi. Abálájọ ǹgbà tí ń so nígbọ̀wọ́ olóògbé gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú lọ́jọ́sí, agbọ́ gbogbo ìwà bàjẹ́ irú wọn jù sápò. Tó Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ọ̀yọ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, níbo lẹ bọ́rọ̀ èyí dé? Èmi rọ̀ yín, ẹ fún mi lésì kíá, ẹ jọ̀wọ́, torí bó ṣe ń lọ series 3 ni gbogbo ayé retí ohun tẹ́ ẹ dáwọ́lé. A gbọ́ wípé ẹni tó ṣẹnu béèrè ń sá kiri, ìran Kéènì ló jẹ́ aláìlérò. Èmi wí yìí, ọba kì í pọ̀kọrin. Ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ń bú mi níbi ìdáhùn ọ̀rọ̀ bó ṣe ń lọ wípé ta ló rán mi níṣẹ́, ṣebí àrọ́bà fún lọ́ba pa. Ẹ rántí iná tá a dájẹyẹ gúnugún kọ́, ẹyẹ míì la fi sun. Ẹ̀yin ẹ fàfìrà kú èpè kẹ́gbọ́n wẹ̀ sáfẹ́fẹ́ kò lè ràn mí. Olódùmarè ọba ló dá mi, ẹ̀mí tẹ́ ẹ̀ fún mi ẹ lè gbà, ẹ yé ṣe sàrà àṣòfò. Mo dúpẹ́ o. Adégbìlẹ̀ Adéòmí ọmọ ọ̀gíní tí ń taṣọ ọ̀gbàlódé ètò òyìnbó ní GB Ògbómọ̀ṣọ́, okú àgbàálẹ̀ mi. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́ home and diaspora tẹ́ yòǹbó mi nínú iṣẹ́ ọpọlọ, ilẹ̀ yóò gbè yín o. Àdàbí tí mo bá ṣèké sórílẹ̀ òun àpèrè bàbá mi, ilẹ̀ yóò béèrè. Ìmọ̀tú ìmọ̀jọ́, ìmọ̀jọ́ ìmọ̀tú, èmi tó ṣe yìí ẹlájà mi ọ̀pọ̀nmọ́re. Ọmọ ogun bá kékara tọdún koro ìdáwọ́ gbẹ̀yìn àgbẹ̀dẹ. Olúwàtánà òjò lèmi jẹ́ o. Òṣìbàtà mi kò ní gbórí odò kó tẹ̀rì.